Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi, pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa mà nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa láwọn máa wá o, ẹ̀yin náà láwọn máa bá o. Ikú báyìí kò ní wá gbèsè láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, hey, ǹjẹ́ ẹ ti gbọ́? Fáǹfààní ìwọ tó o bá mọ bó ṣe ń lọ, jẹ́ kí n sáré gbé ẹ débẹ̀. Bóyá ló mọ̀ pé Nàìjíríà, we use crime to cover crime. A máa ń fi ẹ̀sùn bo ẹ̀sùn ni. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ yìí, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tún ti ṣe bẹbẹ. Ǹjẹ́ ẹ fẹ́ gbọ́? Wọ́n ti ṣe bẹbẹ, wọ́n ti ṣe bọ́ ṣe máa ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Olórin tí gbogbo wa mọ̀ sí Eedris Abdulkareem, ìjọba Nàìjíríà mà ti dá a lọ́lá, wọ́n ti dá a lọ́lá o. Ǹjẹ́ ẹ mọ̀? Bẹ́ẹ̀ ni, wọ́n ti dá a lọ́lá. Wọ́n dá a lọ́lá nípa fífi 200 million bribe ẹ̀. Àbí ṣé wọ́n dá a lọ́lá ni? Àbí Nàìjíríà rapper tí gbogbo wa mọ̀ sí Eedris Abdulkareem, ó ti bọ́ta o, ó ti sọ wípé ṣé ẹ rí i pé àwọn ìjọba àwọn kan ti gbé 200 million wá fún òun tó fẹ́ fi bo òun lẹ́nu, wípé kóun ban orin tó òun kọ, tó kọ "Tell Your Papa", orin tó ṣẹ̀ṣẹ̀ kọ. Àbí ṣé ẹ rí i pé ìjọba Nàìjíríà ti ṣe bẹ̀bẹ̀? Wọ́n tún fẹ́ pa á lẹ́nu mọ́ àzúṣà, wọ́n fẹ́ fowó pa á lẹ́nu mọ́. Tẹ́ ẹ̀ dẹ̀ ṣe mọ Eedris Abdulkareem pé ó dàbí pé Eedris àti Nàìjíríà àtijọba Nàìjíríà, wọn kì í jọ pòólà fúnra wọn ni. Ó máa ń rí wípé òun ṣe ṣégè 13 fúnjọba Nàìjíríà nígbà tó jẹ́ pé, ṣe mọ̀ pé ẹ má gbàgbé, ó ti kọrin kígiri, òun náà ló ní Nàìjíríà jàgàjàgà. Ẹ wo ìjọba Nàìjíríà, still yes, ẹ tún fẹ́ ṣe kiri, ẹ tún fowó bò lẹ́nu. Eedris Abdulkareem ti wá jáde wá tú àṣírí o. Ó ní, ṣé ẹ fẹ́ gbọ́? Wọ́n gbé 200 million bribe wá, tó jẹ́ pé ẹni tó gbé wá gan ò sórúkọ ara ẹ̀, tó kàn claim pé senator kan lòun. Ó ní oníṣẹ́ rówó tó gbé wá yìí, wọ́n rọra gbé wá ní o láti ṣe kíni, láti fi pa òun lẹ́nu mọ́ látàrí orin tó ń kọ, ìyẹn "Tell Your Papa" by the National Broadcasting Commission. Eedris Abdulkareem ti wá jẹ́wọ́. Ó ní ṣé wá lórí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, òun ò ní di o. "Tell Your Papa" yìí, ó ti lọ. He said, So I got a call from one criminal who claimed to be a honourable." Eh eh, ṣé ẹ ti mọ Eedris náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o? Ó ní wọ́n pe òun ní o, èèyàn kan tó pera ẹ̀ ní honourable, òun ló pe Eedris Abdulkareem, tó sọ fún pé, ah, kò dárúkọ ara ẹ̀ o. He didn't even allow me to hear his name. Kò tiẹ̀ dárúkọ ẹ̀. Lẹ́yìn tó ti pe ẹ̀ ní honourable ló bá gbọ́ wọlé kọ́. Lẹ́yìn ibẹ̀ ló ti wá sọ fún wípé, wo, ṣé o fẹ́ gbọ́? Owó ló jẹ, ò ní jàgbàdo, owó ló jẹ. Tó bá jẹ́ ohun tó ń fẹ́ gbọ́ nìyẹn. Eedris sì yẹ̀yẹ́ ẹ̀, ó jẹ́ kó yé. Ó ní àtiwọ́ àtòwú ẹ̀, mi ò ní kankan fi ẹ́ ṣe. Lẹ́yìn tí ó kọ́ ti kọ́ yìí, when I asked him what was his name, he claimed to be a senator. Ó ní senator lòun o. He told me that he was in a meeting yesterday with Seyi Tinubu. Ṣé ẹ ti gbọ́? Ó pe Eedris láti máa sọ pé ẹ òun wá pẹ̀lú òun ṣe ìpàdé pẹ̀lú ọmọ bàbá Tinubu, pẹ̀lú àwọn gómìnà kan. Wọ́n dẹ̀ sọ wípé they are going to call you and bribe you. Ẹni tó jáde tó sọ̀rọ̀ yìí ni o. Òun ló kọ́kọ́ pé Eedris, ló sọ fún pé wọ́n máa pe Eedris. Ẹni tó jáde tó pe rẹ̀ ní honourable yìí, òun ló kọ́kọ́ jáde tó kọ́kọ́ sọ fún Eedris, tó pe Eedris pé they are going to call you and bribe you, don't listen to them, we are going to be sponsoring you underground. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Ẹni ẹ ló kọ́kọ́ pè tó sọ pé àwọn kan sì máa pè ẹ́ tó máa fẹ́ bribe ẹ, ṣùgbọ́n má dá wọn lóhùn, àwa máa sponsor ẹ ní underground. Òun wá bí wọ́n. I asked him, "Who told you that I need anything?" Lamba ìdán. Ẹ wo bá ṣe mú game yẹn lẹ̀ fún, ẹ wo bá ṣe mú fún Eedris Abdulkareem níyàn tó pe rẹ̀ senator, ló tún sọ pé àwọn kan máa pè ẹ́, wọ́n máa sọ pé àwọn fẹ́ràn ẹ lọ́wọ́, má dà wọ́n lóhùn, ṣùgbọ́n àwa máa support ẹ lábẹ́lẹ̀. Eedris wá bí pé ṣé mo sọ fún yín pé rẹ̀ mi ni? Ṣé mo sọ pé mo nílò Ìrànlọ́wọ́ yín. Lójú ẹsẹ̀, Eedris Abdulkareem ó máa kọ owó àti ọ̀rọ̀ náà. Lẹ́yìn tó gbọ́ ọ̀rọ̀ ẹ̀ tán, òun ti mọ̀ pé wọ́n rán ẹni ní, wọ́n rán ni, wọ́n rán ni. Lòun ṣe sọ pé òun ò ṣe o, òun ò bá yín lọ́wọ́ nínú deal. Ẹni yẹn wá sọ pé àwọn máa fún ní 200 million. Má wulẹ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu o. Ṣọlá àwọn tó máa padà pé èèyàn má gbọ́rọ̀ sí wọn lẹ́nu rárá, àwa máa fún ẹ ní 200 million. Ṣé o ti gbọ́? A ó fún ẹ ní 200 million. Ibẹ̀ ni Eedris náà wá bí. So I asked him, the video I shoot, was it you who sponsor me underground? Fídíò tó ń ṣe òní, ṣé wọ́n ló gbé mi ní? Ṣé wọ́n ló ti ń support mi bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Lẹ́nu bá yà. Ẹ tún wo another tactics. Ẹ wo ọpọlọ, ẹ wo ète, ẹ wo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n rọra lò fún Eedris níbẹ̀ yẹn. Hey, that is Nigeria for you. Ẹ wo, ẹ wo nǹkan tó lò fún Eedris ní ibẹ̀ yẹn. Wọ́n rọra lò ó fún nírètí pé bóyá ó máa jẹ́ òun náà yáa ṣe kí ni, ó jára ẹ̀. Ó wá jẹ́ kó yẹ wọn pé ẹ lọ bára yín dà síbì kan, mi ò nílò owó yín. Ọlọ́run máa fìyà jẹ gbogbo yín, Ọlọ́run máa fìyà jẹ yín, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ fẹ́ kí ilẹ̀. Ẹ wo ẹ̀yin yá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation òun la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ tún nìkan tún jẹ́ kó yé omi oníṣẹ́ eré lè tó tún ṣẹ̀ṣẹ̀ release, ó dà pé ó le, àwọn èèyàn ti fẹ́ gbọ́ o. Síbẹ̀ the band did what? Nígbà tí wọ́n rí pé orin tí Eedris Abdulkareem yìí kọ yìí, ó dàbí pé ó fẹ́ le kíá, wọ́n yá sáré gbọ́wọ́lé, wọ́n ban orin yẹn ni o, wọ́n ban orin yẹn. Ṣùgbọ́n àwọn èèyàn tó ti ń wà eager láti gbọ́, wọ́n fẹ́ dọ́gbọ́n wá silent Eedris láti jẹ́ kó hand over. In trying to silence him, they handed him a loud mic. Wọ́n wá fẹ́ sọ orin, wọ́n fẹ́ sọ di movement tó yẹ pé wọ́n á lè máa pass ẹ̀. Wọ́n fẹ́ yí i lẹ́nu padà. Ọpẹ́lọpẹ́ pé òun náà. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa pé iṣẹ́ rí ètò ìṣèjọba APC, ah, ó dàbí pé àwọn ni wọ́n ń support ìkà. Ẹ wo ẹ̀yin mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ara tó máa ń ṣe náà nìyẹn. Tó bá ti rí i pé èèyàn kan ti dìde, ó ti fẹ́ sọ̀rọ̀ against ètò ìṣèjọba, tí wọn ò bá wá kọ́kọ́ lọ fi owó lọ̀ ọ́, tó bá wá fi fowó lọ kó gbà á, wọ́n yà máa fi kejì náà lọ láti lè má ṣe kíni, láti lè má jẹ́ sóòótọ́. Ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbára wa. Yorùbá Nation la fẹ́. Wọ́n ṣe bẹ́ẹ̀ sọ Adéyẹmọ, bẹ́ẹ̀ náà wọ́n ṣe bẹ́ẹ̀ sí bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi ń sọ pé ó dàbọ̀.